Káàbọ̀ sí abala ìròyìn lérèfé. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, bí ìrìn àjò ìdaṣẹ́sílẹ̀ àwọn àgbà òṣìṣẹ́ àwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì ṣe wọ ọjọ́ kejì ní àná òde òní ní ìjọba ìbílẹ̀ ti tako ìdaṣẹ́sílẹ̀ wọn, léyìí tí wọ́n wí pé ó lòdì sí ìlànà òfin. Ìdaṣẹ́sílẹ̀ tí ó bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé yìí wáyé látàrí wípé ìjọba kò san owó àwọn òṣìṣẹ́ fáfitì, tí wọ́n sì wí pé ìkìlọ̀ ìdaṣẹ́sílẹ̀ ọlọ́jọ́ 7 ni wọn yóò ṣe, tí àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé àwọn fáfitì ìjọba kò ṣiṣẹ́ lórí ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́, tí wọ́n sì ti ẹnu ọ̀nà àbáwọlé sí àwọn ilé ìwé náà. Bákan náà ni wọ́n gé iná mọ̀nàmọ́ná ibi tí àwọn ọmọ ilé ìwé ń gbé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ilé-ẹjọ́ tako ètò gbígba olórí àwọn ará ilẹ̀ Biafra ẹni Nnamdi Kanu ní àná òde òní. Adájọ́ Binta Nyako wí pé wọn yóò múra sí ìgbẹ́jọ́ náà tí yóò sì yára. Ètò àtìgbà Nnamdi Kanu bẹ̀rẹ̀ ní ìgbẹ́jọ́ kẹyìn ṣáájú ti àná látàrí wípé kò sí ètò ìwòsàn tí ó péye fún un ní àhámọ́ tí ó wà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ tí ń mójútó ètò ìtàkùn ìbánisọ̀rọ̀ wípé àtúnṣe ti dé bá ìkànnì ayélujára tí ó ń ṣe ségesège lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Olùdarí ètò àwùjọ ọ̀jọ̀gbọ́n Reuben Muoka ni ó sọ eléyìí ní ìlú Àbújá. Ó wí pé ìdàrúdàpọ̀ náà wáyé látàrí ìlà tí ó já lábẹ́ omi. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn fún sùúrù àti ìfaradà wọn ní àkókò ìdojúkọ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, olórí àwọn ará ilẹ̀ Biafra ẹni Nnamdi Kanu sọ wípé òun fura sí àwọn kan nínú ètò ìjọba tí ó ń fi ètò ààbò tí kò gún régé pawó lórílẹ̀‐èdè. Ó sọ eléyìí lẹ́yìn ìgbẹ́jọ́ rẹ̀ ní àná òde òní, tí ó sì ṣe àfikún wípé tí òun bá jáde, gbogbo nǹkan wọ̀nyí ni òun yóò fi òpin sí láàrin ìṣẹ́jú àáyá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká ọkùnrin tí ó sọ ara rẹ̀ di obìnrin Idris Okuneye tí a mọ̀ sí Bobrisky ti tako ìlúmọ̀ọ́ká Vincent Martins tí a mọ̀ sí Very Dark Man lórí ìtàkùn ayélujára látàrí wípé Very Dark Man sọ wípé púpọ̀ nínú àwọn aṣòfin ni ó ń bá Bobrisky ní àjọṣepọ̀, tí ó sì ṣe okùnfà tí wọn kò ṣe lè fi òfin de Bobrisky. Èyí ni Bobrisky wípé kí ó má dá orúkọ òun mọ́, tí ó sì rán létí wípé òun mọ̀ nípa ẹni tí ó máa ń gbé pàdé àwọn ọkùnrin mìíràn ní ìpínlẹ̀ Èkó àti àwọn ọ̀rọ̀ mìíràn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká Angel Smith ti sọ̀rọ̀ lórí àhesọ òpin ìrìn àjò ìfẹ́ òun pẹ̀lú ìlúmọ̀ọ́ká òṣèré Somadina Anyama. Àhesọ yìí wáyé látàrí wípé àwọn méjèèjì ti dẹ́kun àti máa tẹ̀lé ara wọn lórí ìtàkùn ayélujára wọn. Angel kọ sí orí ìtàkùn ayélujára rẹ̀ wípé àwọn ènìyàn ti ń ro ẹjọ́ òun láti ọdún 2021 tí òun kò sì fèsì, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà jẹ́ irọ́. Ó ṣe àfikún wípé bí òpin bá tilẹ̀ dé bá ìrìn àjò ìfẹ́ wọn lẹ́yìn náà wá ń kọ́, ṣé bí àwọn kò ṣáà tẹ́ yẹ̀yẹ́ ara wọn síta tàbí ba ara wọn lórúkọ jẹ́ lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olùgbéréjáde Andy Ikechukwu Nnadi tí a mọ̀ sí Andy Best ti ṣe aláìsí. Ìròyìn yìí jẹyọ lórí ìtàkùn ayélujára ọ̀gbẹ́ni Ṣeun Olókètúyì nígbà tí ó fi àwòrán rẹ̀ sí orí ìtàkùn ayélujára, tí ó sì kọ wípé ìlúmọ̀ọ́ká náà ṣe aláìsí ní ilé ìwòsàn kan ní ìlú Òwèrì ti ìpínlẹ̀ Imo lánàá òde òní lẹ́yìn àìsàn ráńpẹ́. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí, títí a ó fi pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.